Ah, ó lágbára. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní gospel industry? Nítorí láàárọ̀ yìí òun la gbọ́ wípé Taiwo Adégbòdù ó jáde láyé. Ah! In fact, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ní Nollywood industry? Let's just say entertainment industry in general. Àbígbà wo ni I mean, omijé ojú mi ṣẹlẹ̀ láìpẹ́ yìí? Ó wá jẹ́ pé kò sí week kan tá a, ah, kọ́lọ́run kó mọ̀ wá ṣàánú o. Láàárọ̀ yìí, òun lẹ̀ ń rí yẹn ní Adégbòdù Twin fan page, òun ni wọ́n drop ẹ̀ tó ní "Taiwo, why will you leave me and your kids without notification? My heart is bleeding. Lord, how do you want me to cope without him? God, why? This is too much for me to bear." This is Kehinde Adegbodu. Ah, it is well. Ó lágbára. This is a big loss. Àbígbà wo ni wọ́n ṣe ti tọ̀rọ̀ omijé ojú mi? Ṣé àwọn pé wọ́n close pẹ̀lú omijé ojú mi? And this is happening again. Ó ṣe ní pásítọ̀ kan tó sọ̀rọ̀ kan. I mean, kì í ṣe pásítọ̀, ó dà pé àṣírí ìràwọ̀ àbí nǹkan kan tó sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn mo fẹ́ yẹ ká gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí.
Mo fọ́nrán kan ó ti orí ayélujára wípé Táíwò Adégbòdù, ìkan lára àwọn ẹ̀mí Adégbòdù tó ń kọrin, wípé ó jáde láyé. Kí ló ń fi àwọn olórin ẹ̀mí ìta ló ń fi wọ́n dájọ́? Ta ló ń fi wọ́n dájọ́? Kí ló wá ń ṣẹlẹ̀ lágbolé àwọn olórin ẹ̀mí? Kí ló ń ṣẹlẹ̀ lágbolé àwọn olórin ẹ̀mí o? Eléyìí ti wá pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Eléyìí ti ga jù. Kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀.
Ikú òjijì lọ́tún, ikú òjijì lósì, kí ló dé?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Kí ló ń ṣẹlẹ̀? Ta ló ń fi wọ́n dájọ́?
Ah!
Ìdí ẹ̀mọ́ yẹn sọ fún yín, ẹ múra lórí ọ̀rọ̀ ayé yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ múra lórí ọ̀rọ̀ ayé yín. Wo bí, múra lórí ọ̀rọ̀ ayé ẹ. Ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ. Wo bí, wo bí, wo bí, tó bá ní owó kan tó yẹ kó o fi múra lórí ọ̀rọ̀ ayé ẹ, tó o fi múra lórí ọ̀rọ̀ ayé ẹ, if you die, ẹni tó mọ̀ nípa bó ṣe ṣiṣẹ́ yẹn,
Òun ló máa nà.
Wo, múra lórí ọ̀rọ̀ ayé o. Sáré lórí ọ̀rọ̀ ayé o. Tá a bá ń sọ wípé ibùgbé ìkà ní Nàìjíríà yìí, tí n bá sọ fún ẹ pé this Nigeria is a battlefield, múra lórí ọ̀rọ̀ ayé ẹ ni mo sọ fún ẹ. Bàbá ṣe àwọn olórúkọ tèmi, mo ń pariwo láàárọ̀, mo ń pariwo lọ́sàn-án, mo ń pariwo lálẹ́ pé kó ní kálukú múra lórí ọ̀rọ̀ ayé ẹ. Ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin celebrity, gbogbo ẹ̀yin ológun ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ múra lórí ọ̀rọ̀ ayé yín, ẹ má ṣeré. Ẹ má ṣeré. Ìṣòwò tí wọ́n fi ń pa àwọn ènìyàn lọ́tún lọ́sẹ̀ẹ́sì yìí kò má ṣe é sọ. Wo WhatsApp number yìí, ṣàyẹ̀wò lórí ọ̀rọ̀ ayé tó ẹ̀ mọ̀ yẹn sọ fún ẹ, má ṣàyẹ̀wò lórí ọ̀rọ̀ ayé. Wọ́n sọ pé
Ẹ wo, kéèyàn máa gbàdúrà ni, kéèyàn máa gba àdúrà ni, nítorí ayé ò fẹ́ni fọ́rọ̀ àforí ẹni. Kéèyàn dẹ̀ súnmọ́ Ọlọ́run, kó mọ ẹni téèyàn gbàgbọ́. Adégbòdù twins, àwọn méjèèjì, wọ́n ti wà ní industry tipẹ́. It was even Múyìwá Adémọ́lá, orí péèjì bọ̀dà Múyìwá òun ni mo ti rí tán nípa àwọn tí mọ̀ wọ́n láti bí 20 years, bóyá 20 years kọ́ nìyẹn àbí 15 years ago, and they are good people. And ẹ dẹ̀ wo nǹkan tí twin brother wọn sọ: "Taiwo, why will you leave me and your kids without notification? My heart is bleeding. Lord, how do you want me to cope without him? God, why? This is too much for me to bear." Ah, this is, ah, kí ni àwọn olórin ẹ̀mí ṣe gangan? Well, it is well. Àwa tá a wà láyé ò ní ká máa ṣe dáadáa, ká máa wùwà re. Ṣe rí gbogbo kókó jàǹjàǹ ọ̀rọ̀ ilé ayé yìí, ẹ mú ayé le, ẹ ṣe bí ẹni wípé ẹ̀yin nìkan ni. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á mọ nǹkan tá à ń ṣe, nítorí àjòjì láyé. Yes, àjò, like àwa kì í ṣe ilé wa gan ni bíbáyìí, visitor ni wá. Ẹ jẹ́ á mú ayé ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ká má máa yé le.
Ah, Kenny ni mo ṣe ń Kẹ́hìndé Adégbòdù ni mo ṣe ń wo wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ orin báyìí. Ṣùgbọ́n Ọlọ́run máa kọ́ wọn mọ̀ ṣe. Ọlọ́run máa dúró tì wọ́n. Ọlọ́run máa fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n ṣe bí wọ́n ṣe ṣe. Ọlọ́run ò ní fi ẹni tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ò kọ ẹni tiẹ̀. Ọlọ́run máa fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe. Nǹkan tó ṣekú pa wọ́n àti ìmọ̀ as of now, but then mi kì í ṣe accident, kì í ṣe pé kíní bóyá nǹkan kan ṣẹlẹ̀. I mean, because wọn ò sọ anything pé bóyá nǹkan tó fà á lélẹ̀, but I don't think it's accident, but it is well. K'Ọlọ́run ṣàánú. Just say make I update you guys. Tá a bá rí ọ̀rọ̀ míì lórí ẹ̀, á gbé wá fún yín, á jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tó ń lọ. That's all I have for you guys. Ẹ jọ̀ọ́, bá mi share opinion yín.